Inú òfìfo ló fi ń ṣe ètò.
Ètò yẹ kẹ́ ẹ ṣe.
Ah, Aláàjì, mo ń gbọ́ yín.
Ètò yẹ kẹ́ ẹ ṣe ni pé n tiẹ̀ lọ sórí Facebook gan.
Ọ̀dẹ̀ lọ.
N tiẹ̀ lọ mọ́ gan.
Ẹ lọ.
Ẹ jẹ́ kó lọ ṣe ti YouTube nìkan.
Ah, ó dáa.
Àtòrí rédíò.
Ó dáa.
DJ Babji.
Bàbá.
Ètò ẹ̀ ṣe ò dáa.
Kí ni mo ṣe?
Ẹ jà fún mi rí.
Aláàjì, mo ń jà fún yín.
Tẹ́ ẹ bá fẹ́ jà fún mi, ó yẹ kẹ́ ẹ ti rán àwọn èèyàn létí pé, ah, ẹ̀yin èèyàn, ẹ má mọ̀ gbàgbé pé a ti pín nǹkan àwẹ̀ fún gbogbo àwọn tó wà ní Ghana.
Tó wà náà Ghana.
À ń pín ti Nàìjíríà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí n tó rán yín létí rárá ló yẹ kẹ́ ẹ ti jà fún mi pé ẹ̀yin èèyàn, ẹ tètè yá send owó àwẹ̀ sáláàjì náà o.
Aláàjì.
Kí owó yẹ kó dún gbẹ̀m.
Kó wọlé gbẹ̀m.
Gbẹ̀m. Gbẹ̀m.
N tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ọkàn mi fò.
Ọkàn yín fò.
Ọkàn mi fò.
Ọkàn yín fò.
Àmọ́ Aláàjì, ẹ ti wá ẹ ti rólò fòfó ṣiṣẹ́ báyìí.
Olóòfò ni ọ̀rọ̀ ń ṣe.
Olóòfó rè.
Òfófó dà.
Òun ló jókòó yìí, olóòfó ló jókòó yìí. Ní báyìí, a rọ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá. Sẹ́ni pé láti ẹni ní 20 tó tẹ̀ fi lè jẹ́ 20.
Tílẹ̀ bá súlẹ̀ ní.
Tí ilẹ̀ tẹ̀ ti ṣú.
Níbí.
Níbí, torí tẹ bẹ́ẹ̀ ṣe máa ń sọ ẹni tí ẹ tọ́ tílẹ̀ bá ṣú, ó máa di 20. Tílẹ̀ bá wá ṣú, ilẹ̀ tẹ̀ ti ṣú already báyìí.
Lápá ọ̀dọ̀ tiwa.
Lápá ọ̀dọ̀ tiwa ń bí. Sẹ́ni pé a ti bẹ̀rẹ̀ ẹ̀ látọ̀ on the first. Ẹ wá wo láti on the first yẹn títí di on the 20.
Tá a bá
Nígbà tá a wá fẹ́ wo òru Lailatu Kọ́dírì.
Òru mi.
Ẹ òru Aláàjì.
Ọwọ́ ẹ̀kẹ́ gbé owó ìgbà yẹn lọ́yẹ̀ kí gbogbo ẹ̀ wá fún mi ní nǹkan àwẹ̀ tèmi.
Tí bẹ́ẹ̀ ni.
Kìyẹn láwàá lò.
Nítorí pé ẹ Bẹ́ẹ̀ ni, òru Aláàjì la fẹ́ wọ̀ lọ yìí.
Òru Làìlátù lè kọ́ òru mi. Òru Làìlátù lè kọ́ dírì. Ṣé òru Làìlátù lè kọ́ dírì Hamzat?
Ẹ dandan kọ́ ni kó dáńtà sáàtì nínú, but tó bá ṣàtì ní kọ́dírì nínú, torí inú tí wọ́n fi ṣẹ́rí ẹ lè mọ̀ lójú wọn pé wọ́n ń gba àwẹ̀.
Àmọ́ ṣé ibo wa wọ́n ti mọ̀ inú?
Àmọ́ Aláàjì.
Àwọn ìjàpá.
Àwọn ìjàpá.
Àwọn ni wọ́n mọ̀ pé nǹkan ń ṣe àwọn.
Wọ́n mọ̀ pé nǹkan ṣe àwọn, wọ́n mọ̀ pé àwọn owó oúnjẹ yẹn wọ́n reduce.
Ìgbọ́n bá ní òru Làìlátù lè kọ́ dírì o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ń wá òru Làìlátù lè kọ́ dírì o. Ó mì ń pè mí làwọn èèyàn ń wá kiri lásìkò
Ẹ̀yin lẹ́ ń wá kiri ńgbà yẹn, ẹ̀yin ni wọ́n ń wá kiri, Aláàjì.
Èmi ni ń wá kiri lọ́ba yìí.
Bẹ́ẹ̀ ni.
Torí mo rí pé DJ Babs yóò ṣe dáadáa.
Ẹ wá jọ ẹ ṣe rí.
Ó yẹ kẹ́ ẹ sọ fáwọn fans, ẹ̀yin fans, ah, Ó mọ̀ yẹ kẹ́ ẹ ti gbé nǹkan àwẹ̀.
Ẹ jọ ẹ. Ó yẹ kẹ́ ẹ ti gbé nǹkan àwẹ̀ fún Aláàjì.
Ah, ah,
Lóòótọ́, àwa táwa ń gbà àwẹ̀, wọ́n ṣe fáwa.
Àbí?
Àwa tá a gbà àwẹ̀ àtàwa tá a gbà.
Ẹ̀yin ṣéwù aláwẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe fáwa.
Ya ṣéwù aláwẹ̀.
Èmi ò tiẹ̀ ṣe ìyá ṣéwù. Bàbá ṣéwù lè.
Bàbá ṣéwù lẹ́yìn, ok.
Èmi ò ṣe ìyá ṣéwù. Ẹ jẹ́ ká wò nínú ọlá ńlá Ọlọ́run. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ó yẹ Aláàjì, ṣé bọ́fìtà ńlá lẹ máa mú àbí ní kékeré dá?
Èwo lẹ́yìn fẹ́ rà? Èwo lẹ́ fẹ́ rà?
Ẹ yẹ ṣáà máa wọrí.
Ẹ̀yin fans, ó yá.
Ẹ jọ Aláàjì rèé.
Ẹ gbé nǹkan àwẹ̀ tèmi ránṣẹ́.
Ẹ gbé nǹkan àwẹ̀ Aláàjì fún wọn, torí wọ́n ti ṣe ti àwọn ti Nàìjà, a ti lọ káàkiri ti Ghana ń bí báyìí, gbogbo Nasfati, Naduati, Isbondi.
Kò wá ṣe tí ẹ máa ní tó bá wọlé ìfẹ́ yìí náà ń bẹ̀ o.
Mo ṣá mọ̀ pé ìrọ̀rùn gi òun ní ìrọ̀rùn ẹyẹ.
Ìta wà ní gita lẹ́yẹ.
Ẹ̀yin ní gi, èmi lẹ́yẹ. Ẹ jọ ẹ ṣẹ́rí ọjọ́ 10 tó kù yìí, ẹ jẹ́ kó mọ̀ yàtọ̀.
Ọ̀dà. Ẹ jẹ́ n fi gbádùn.
Ẹ jẹ́ kó fi gbádùn. Ṣé mọ̀ pé àwọn ètò tó tẹ̀ tí wá bẹ̀rẹ̀ látọ̀n the first yẹn, ó wá ní agbára ju wípé èèyàn tí ó gbàwẹ̀ tó bá kó sínú ètò yìí, ó máa gba gbogbo oúnjẹ nú èèyàn, kábọ̀sibọ́sí èèyàn tí ó wà lóúnjẹ nú. Ẹ jẹ́ kí Aláàjì kí wọ́n mọ̀ yàtọ̀. 10 days tó kù yìí, ẹ jẹ́ kí Aláàjì kọ́ mọ̀ yàtọ̀ mbẹ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń gbọ́ wa, mo mọ̀ pé ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a kì í pẹ́ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ìṣe wa, abala kejì òun lélẹ́yìí jẹ́. Wọ́n fi fídíò kan ránṣẹ́ sí mi lẹ́ẹ̀kan. Ní tó dẹ̀ wà nínú fídíò yẹn, wọ́n ní ìyá Mohbad ń sá kàbàkàbà. Wọ́n níbo ni ìyá Mohbad fẹ́ sá sí báyìí?
Mo wá bi wọ́n pé sísá kiri bíi ti báwo. Wọ́n ní àwọn tó jẹ́ supporter Wùmí, wọ́n tún ti ń attack ìyá Mohbad. Mo ní ọ̀rọ̀ wa fẹ́ dàbí ìgbà tí wọ́n bá tilẹ̀kùn lé ayé mọ́yàn, tí wọ́n tún tilẹ̀kùn ọ̀run.
Ọ̀run àwa wà ládùúgbò agbede méjì.
Ṣé kìí ṣe pọ́ńtọ̀ máa wà lágbede méjì ayé àtọ̀run?
Ó máa wà ńbẹ̀ ní àlàyé.
Ẹ kí àwọn aráalé káàbọ̀ ká lè mọ̀ pàtì dé.
A fi àsìkò yìí a fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá wípé ǹjẹ́ àárọ̀ ni ẹ káàárọ̀, ǹjẹ́ ọ̀sán ni ẹ káàsán, ǹjẹ́ alẹ́ ni ẹ káalẹ́, gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, èmi ọmọ yín Balógun Babájídé àtúntìdé, torí wípé Yorùbá ló ní orí ò ní balẹ̀ kó má yí nǹkan. Mo fẹ́ ká fi àsìkò yìí kẹjẹ́ ká jọ jáde, ká jọ wá gbọ̀ǹtà gbédè, torí wípé ọgbọ́n kan tàbí méjì ó tún wà nínú ẹ̀ tá a tún lè kọ́, tó dẹ̀ jẹ́ wípé ó máa ń ṣàǹfààní fún wa. Ẹ kú lélẹ̀ kan sí.
Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan pẹ́ṣẹ́. Ẹ jẹ́ kí a sáré lọ polówó ọjà. Ìyẹn ni pé ká délé iṣẹ́ OEA, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn ni wọ́n ṣàlàyé fún wa pé gbogbo àwọn nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó ń bẹ nínú ara, ó lè jẹ́ pé high blood pressure lẹ́yìn ní, tàbí kó jẹ́ pé diabetes, ó dẹ̀ lè jẹ́ pé rheumatism ní, àròmọ́lẹ́ẹ̀gùn, tàbáwọn nǹkan míì tó jẹ́ mọ́ ìṣòro nínú body system. Ẹ̀yin lẹ lára, ẹ̀yin lẹ dẹ̀ mọ́rú nǹkan tó ń ṣe yín nínú ara yẹn. Ẹ kàn pé wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé fún wọn pé irú àìsàn báyìí tàbí àrùn báyìí lẹ́ ń kojú o. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ á fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Kẹ́yìn náà ní àǹfààní láti pè wọ́n, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn.
Irú àwọn nǹkan tó bá ń ṣe yín àti irú nǹkan tẹ́ bá fẹ́. Nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA lélẹ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ilẹ̀, jẹ́ ká sáré kí yín, ká dẹ̀ forí ọ̀fẹ́ yẹn dúpẹ́ lọ gbogbo yín. A kí gbogbo àwọn ìyá ìyá àti gbogbo bàbá bàbá. In fact, àwọn ìyá ìyá, àwọn ni wọ́n pọ̀ jù. Ẹ rí ọkùnrin yẹn, ẹni kó dúró àbí kó dúró ẹni àwọn àbí. A kí Mọ̀rẹ̀mí Àjàsòrò káàbọ̀ sí orí ètò, pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
A kí Mrs Monique Akínpẹ̀lú wọ́n káàbọ̀, tí wọ́n fún yín nìkan bẹ́ẹ̀.
Mọ́mì mi dáadáa. Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ de, mo dúpẹ́ o.
Mrs Monique Akínpẹ̀lú náà fún yín nìkan bẹ́ẹ̀ de lẹ́ẹ̀kan, àtàyè bọ̀bọ̀ àti TJ.
Mo mọ̀ lóore o. Bẹ́ẹ̀ ni. Mo mọ̀ lóore.
Now, a kí Evangelist Stephen náà káàbọ̀ láti United Kingdom. Àwa kí ẹ káàbọ̀ sórí ètò. Mr Adéwùmí, a kí pé káàbọ̀.
Ẹ káàbọ̀.
Adèkí ayé kò tọ́ náà káàbọ̀ Láti kọ́.
Ajé kò tọ́ wa.
A kí Mrs Gbàdàmọ́sí Ìdáyà tàbí ọdún káàbọ̀, great grandma láti United Kingdom.
Láti United Kingdom àti
Jagun láti Agége àtọmọ Jagun láti Libya, a kí wọn pé wọ́n káàbọ̀. Mo kí gbogbo ilé pátápátá. Alhaji Tajudeen láti Verona ní Italy.
Italy.
A kí wọn. A dẹ̀ kí Mrs Susan Ogunaike láti California, a kí wọn pé wọ́n káàbọ̀.
Ìlú Italo.
A kí Mrs Margaret Agboola káàbọ̀ láti UK. A kí àwọn Alhaja Fatima méjèèjì. Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀.
Pẹ̀lú Alhaja Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys.
Ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Alhaja Kudrat láti Amẹ́ríkà àti Ẹnjìnìà Kúnlé Ibrahim láti UK. Mrs Abraham Ìlọ, a kí yín o pé ẹ ṣeun, ẹ̀kú àdúró tì, àti Mrs Taiwo Ikújẹyọ.
A kí wọn.
Mrs Taiwo Ikújẹyọ.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Lẹ́yìn ìgbà náà, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ aráalé, a tó kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
A kí yín o pé ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa.
Yes ma.
Káwá dá gbogbo ẹ̀ padà sí ọ̀dọ̀ Lọ́lí Mama. Lọ́lí Mama, Jolly Mama, Lọ́lí Pumping Mama, Lọ́lí Mama Pop.
Mama. Fantabulous.
Fantabulous.
Lolly.
Lolly, fantabulous lolistic
Lolistic mama.
Àti gbogbo ẹ mọ̀ tí ẹ̀ka tó wà lọ́wọ́ yín, torí ó kọ Lọ́lí Mama tá a bá ní àmọ́ ká ọ̀rọ̀ wọn dàbí ìgbà tí wọ́n fi àwọn ó kọ.
Ah, Ọlọ́run ṣàánú.
A kí matron wa pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Wọ́n dẹ̀ kú dédé àsìkò yìí. A kí yín o pé gẹ́gẹ́ bí mother general, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Mother general.
Abala kejìlá pé DJ Babjé ta fẹ́ gbé yẹ̀wò, wọ́n níbi tá à ń lọ òjìnà lọ́tẹ̀ yìí, ṣùgbọ́n ibi tá a yà ó lè pọ̀ díẹ̀. Ẹkún ìyá Mohbad náà làwọn yẹn dá padà. Wọ́n ní kí la lérò pé ó fa nǹkan tí ìyá Mohbad fi ní ìtara àdúrà ju ti Mohbad lọ? Ah, máa sọ fún ọmọ ní nǹkan lálẹ́ gbé wáyé o, because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹni tó lè dáhùn rẹ̀ kò ju ìyá Mohbad nìkan náà lọ. Ìyá Mohbad nìkan náà ló lè dáhùn kíní yẹn. Wọ́n ní kí la lérò pé bóyá ó fa nǹkan tí ìyá Mohbad fi ní ìtara ọmọ lórí àdúrà ju Mohbad lọ. Mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wáyìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa difficult díẹ̀ fún mi láti dáhùn, torí bí ìyá Mohbad bá yó, bí ò bá yó, ọ̀dọ̀ rẹ̀ ní ikùn wà.
Ọ̀dọ̀ wọn ló wà.
Tó DJ Babjé, kò jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ná sórí àtẹ́gùn, ṣùgbọ́n mo sọ fún ilẹ̀ kan, ó lè di ọjọ́ míì kí n wá jókòó lórí àga ibi tẹ́ ẹ wá yẹn.
Bàbá. Ah, kí lẹ dé?
Torí tí kápẹ́ DJ Babjé, mo ní ẹ̀yin fans wá fún DJ Babjé ní nǹkan àwẹ̀, yóò ti wọlé.
Ẹ̀yin náà lè sọ pé
Èmi ọ̀rá láti ẹ̀ ti pé mi rà láti.
Ẹ máa wọ̀rí, ẹ máa rí.
Mo ní kẹ́ ẹ sọ fún àwọn fans, kẹ́ ẹ sọ fún wọn pé káwọn fans send nǹkan àwẹ̀ tèmi gangan náà báyìí.
A ti sọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa send nǹkan.
Ẹ ti ṣẹ́jú sí wọn kékeré bá
Alájì, Alájì sẹ́rí pàlájì ti mú mi báyìí.
ẹ ti ẹ ti Mo ti fẹ́ mú ìlàjẹ, fẹ́ mú ìlàjẹ mọ́.
Alájì.
Ọrùn yìí nídìí gbogbo ẹ̀ sí.
Ẹ mọ̀ mọ̀.
Á chíǹjì àga ètò báyà.
Ẹ kò sí wàhálà, ẹbí lè máa lọ ọbẹ̀ yẹn, ìyẹn náà máa.
Ẹ̀rọ ẹ̀yin rẹ̀ dìde. Tó ìtàwọn èèyàn ń sọ káàkiri gbòòrò ayé sí nìyẹn o.
Alhaji.
Wọ́n ní kí la rò pé wọ́n ní káwọn bí ìyá Mohbad pé kódà wọ́n lójú ẹ̀gán fẹ́ bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fun ẹ̀gán fẹ́ jábọ́lẹ̀ nígbà tí ń pariwo.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí la wá rò pé bóyá ó dé tó fi ní ìtara ọmọ lára àdúrà ju Mohbad lọ.
Ẹ ojú méjì lèmi máa fi wò. Ojú méjì tí mo dẹ̀ máa fi wò náà, mo máa ṣe àwọn kan.
Ẹ máa ṣe àwọn kan. Ah, ìjọ aláì ti dáyé náà.
Torí Àwọn tí mo dẹ̀ máa ṣe náà ni pé wọ́n máa ní kò rí bẹ́ẹ̀, àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Alhaji, ẹni ìyá Mohbad náà ló mọ bí ó ṣe rí lára ẹ̀.
tí wàá fẹ́ sọ nǹkan náà, yóò padà ṣiṣẹ́.
Ọ̀nà àkọ́kọ́ tí màá kọ́kọ́ gbé gbà, ká wò ó gẹ́gẹ́ bí wípé ìtara abiyamọ number one. Kì í ṣe pé mo ń fi àsìkò yìí, kì í ṣe pé mo fi ń support ìyá Mohbad àbí mo fi ń try láti cover ìyá Mohbad. Òun mo fọ ní ojú méjì ni màá fi wò ó. Àkọ́kọ́ yẹn náà ni wípé ìtara abiyamọ gẹ́gẹ́ bí ẹni tí ó ti sọ èèyàn kan nù, ó ti sọ Mohbad nù. Alhaji, mo like ìyá Mohbad fún nǹkan kan. Èyí tí mo fi like wọn ni wípé
Ìyẹn fẹ́ dàbí pé ọmọ búkú náà lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ ọmọ burúkú tí wọ́n tó wá lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ yẹn kò ní sọ́dọ̀ tèmi bọ̀ èyí tí mo kọ́ Ẹ tí mo wá fi like wọn jẹ́ ń délẹ̀ lórí ẹ̀.
Ibẹ̀ rẹ̀ like wọn ni. Èmi rò pé ẹ ti gba tiwọn pé kọ́ kéèyàn mú déètì ìgbéyàwó fún yín nìyẹn.
Ó tiẹ̀ dáa kí bàbá lọ́ba má dáa kọ́ máa lé mi kiri.
Àwọn ti kọ̀ wọ́n lẹ̀.
Ẹ wọ́n lè wọ́n kọ̀ wọ́n nú ara ni wọ́n kọ̀ wọ́n nú ẹ̀mí. Ẹ èyí tí mo fi ní mo like wọn ni wípé wọ́n ṣèṣe wípé àwọn tí àwọn gbà sẹ́ni tó bá jókòó, wọ́n gbà pé àwọn ṣe mistake lórí Mohbad, but wọn ò fẹ́ ṣú ẹ̀ fáwọn èèyàn pé àwọn accept páwọn wrong. Òun ló ṣe dúró nídúró wípé kó lọ sin Mohbad, kó lọ ṣe gbá, kó lọ ṣàwo. Àwọn ò fẹ́ justice because justice tọ́ láwọn wá yẹn lọ́dọ̀ tèmi, wọn ò wá justice, wọ́n ṣàfẹ́ kí ọ̀rọ̀ Mohbad kó lọ ńlẹ̀. Bọ̀ gẹ́gẹ́ bí n tí à ń gbé yẹ̀wò, ìtara abiyamọ ló kọ́kọ́ ló ń ṣe wọ́n pé àwọn ti lose Mohbad, kò séyàn, wọ́n mọ̀ pé kò séyàn tó lè dàbí Mohbad. Wọ́n mọ̀. Òun ni mo yẹ sọ pé mo like ìyá Mohbad because wọ́n ti máa jókòó, wọ́n á ti mọ̀ pé ẹni táwọn lose yìí, àwọn ò lè rẹ́ni tó lè dàbí ẹ̀. Ẹ gbàgbé pé bùkún kan wà níbì kan. Ẹ mi ò sọ pé wọ́n forí àwọn yẹn run mú àbí bóyá wọ́n sọ pé wọn ò lè ṣoríire o, mi ì sọ bẹ́ẹ̀ o. Àmọ́ Mohbad gangan, wọn ò lè réyàn bí Mohbad. Ẹni tó ní màálù 10 ni, Alhaji, kí ẹyọ kan sọnù, á fi mẹ́sàn-án yẹn lẹ̀, á lọ wẹ́yọ kan. Ṣàmà sọ pé kò like mẹ́sàn-án yẹn ni. So definitely ìyá Mohbad mọ̀ wípé òun ti lose Mohbad, kò sẹ́ni tó lè dàbí Mohbad fóun. So definitely àdúrà tó kù, òun náà kàn fọkàn ọkàn akíngbégbókè, mi ì tún fẹ́ lose eléyìí. Òun ni mo ti sọ pé ká kọ́kọ́ kà á pé ìtara abiyamọ bí ò tiẹ̀ rí o, pé ìtara abiyamọ pé kò fẹ́ lose àdúrà torí pé ó ti lose Mohbad, kò fẹ́ lose anybody mọ́ torí wípé nínú kọ̀rọ̀ yàrá wọn, níbikíbi tó bá wà, àwọn náà máa ní ẹkún kan tó jẹ́ wípé wọ́n á máa sun wípé, "No, I failed on Mohbad." Òun ni wọ́n ṣe ń wò pé lọ́ ṣe ń wò pé gbogbo nǹkan táwọn bá ní làwọn máa fi ràgàbo àdúrà pé kí nǹkan kan máa ṣe bọ̀. Ríràgàbò yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ní Ètò àkọ́kọ́, wọ́n fi ń ba ayé Àdúrà jẹ́ ni, torí láàrin èmi àti yín, ibi tí kinní iṣẹ́ sí ó lágbára. Kọ́lọ́n dẹ̀ jẹ́ kí kọ́lọ́n pẹ̀tù sí wọn nú. Ní tí mo lè sọ nìyẹn láàrin yẹn. Bọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo wá ní pé mo fẹ́ tí ojú kejì tí màá wá fi wò ó, Aláàjì, ojú kejì yìí, bóyá màá sọ máìndà àwọn èèyàn mi ò, òun ni wípé wọ́n ti jẹ́ ká mọ̀ pẹ̀lú bó ṣe ń ṣe yẹn wípé àwọn like Àdúrà ju Mohbad lọ. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ náà ni wípé wọ́n believe wípé Mohbad, ọ̀rọ̀ yẹn dàbí ẹni tá a rò bí a kò lè pàgọ́.
Tó ṣe bẹ́ẹ̀ tó kólé alárinrin.
That is it. Òun ni ọ̀rọ̀ Mohbad. But God being so good, Ọlọ́run gbé ṣe ẹ̀dí. Lóòótọ́ ẹ̀gbọ́n ni Mohbad jẹ́ sàdúrà. Ọlọ́run dẹ̀ ṣe yanu, Mohbad make it out of ibi nǹkan tó make it, ó dé èèyàn believing pé ok, Mohbad ṣáà ti make it, àwọn náà máa make sure wípé Àdúrà náà make it ju ẹ̀gbọ́n ẹ̀ lọ.
Ọmọ ìyá, ọmọ bàbá.
Ọmọ ìyá, ọmọ bàbá. Òun ni pattern tí wọ́n fi ń tọ́ àwọn ọmọ wọn. But in tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n ti wá rí i pé ah, ṣékú tó pa eléwúrẹ́ yìí, ẹ ikú tó pa ewúrẹ́, kó má kú jẹ́ pé òun náà ló máa pa eléwúrẹ́ fúnra rẹ̀ o, pé ṣé kò ní affect Àdúrà? Wọ́n wá ń safeguard Àdúrà kọjá bó ṣe yẹ.
Kọ́ ayé kan safeguard ẹ̀ kọjá kọ́mọ lè sòótọ́ rọ̀.
Problem tó wà wà bẹ́ẹ̀ náà nìyẹn pé ariwo tẹ́ ẹ pa yẹn, ká ní pé energy yẹn ẹ channel sórí
Ṣé ẹ mọ̀ ká Ikú tó pa Mohbad.
Mohbad, Ikú tó pa Mohbad.
Tẹ wá ń guide Àdúrà pé Àdúrà sọ̀wọ́ tó ká wá guide
Sóòótọ́, má worry.
A máa guide nǹkan kò ní ṣe é.
A máa Guide ẹ kọjá bó ṣe tó àti bó ṣe yẹ. Wàláì, wọn ò ní ní problem láyé wọn. Ṣẹ̀dá rírà ariwo tó lọ pa tí wọ́n fẹ̀ fúnnu mọ́tò yẹn, àwọn kọ́ ló máa pa, àwọn èèyàn ló máa pa fún wọn.
Àwọn kọ́ náà máa pariwo.
Àwọn kọ́ ló máa pariwo yẹn, torí wípé wọ́n á ti put so many things places fún wọn.
Kó jẹ́ pàdúrà jẹ́wọ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, lẹ́nìkan wá gbé.
Straightforward. Ẹ̀yọ̀ kan gbé pé
Gbogbo àgbáyé ló máa pariwo yẹn lóòótọ́.
Kí tẹ́ ṣe pé bóyá alájì security tó máa wà fún kínní, bóyá even gan tó bá jẹ́wọ́ tán gan, ẹ jẹ́ kí n ká sọ̀rọ̀ tí sọ̀rọ̀, ó lè yẹ pé Àdúrà ò ní sí Nàìjíríà.
Pé tó bá láwọn kí ẹ wá ní tí yóò bá ṣẹlẹ̀.
tó láwùn Ní tí ó bá ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀, àmọ́ kí tó lè láwùn, security safe and every security wise, ó láti kó Nàìjíríà. Òun mo yẹ sọ pé òun gan kọ́ ló máa ja ìjà yẹn, àwọn èèyàn ló máa jà fún. Tó wá máa riwo bẹnu, tó bẹ̀rẹ̀ sí pé àwọn bàbá ń bàbá tó ń sinmi lé wọn, governor President Tinubu, bàbá ń bàbá tó wà tó ń gbé tó sì tí ó sì ti kíní sí wa Niger Delta.
Ọ̀rọ̀ Rivers.
Ọ̀rọ̀ Rivers ó wà ń bẹ̀.
Fáṣọlá ṣe pé
Fáṣọlá, bàbá ń bàbá tó ṣiṣẹ́ ọdún 8.
Ó ti gbàgbé pé ó tiẹ̀ ṣe gómìnà rí.
Tó ṣiṣẹ́ ọdún 8 tí ò sinmi, tí bàbá ń sinmi lọ́wọ́. Kí ló ti ń pè bàbá Sanwó-Olú, tó jẹ́ pé ìyẹn legacy ẹ̀ ló ń lé kiri bó ṣe
Bó kọ̀ ò ṣe ní bàjẹ́.
Bó kò ṣe ní bàjẹ́, bó ṣe ń ṣí orí ibùdókọ̀, ló ń ṣí National Stadium, ló ń ṣí school káàkiri, ló ń dà wọ́n láàmú. Àwọn abiyamọ ayé tó yẹ pé wọ́n ti lọ sọ́fíìsì torí wọ́n tiẹ̀ ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀ kọ́ gbàgbé ẹ̀.
Tó ń kálukú wọn tí wọ́n jẹ káàkiri.
Tó ń wá ń tọ́ máa jẹ ló wá ń dìsọ́ọ̀mù pé káwọn abiyamọ ayé kọ́ dìde, kọ́ fi iṣẹ́ tí wọ́n lẹ̀, kọ́ wá bá wọ ìwọ tó jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n gan ṣàbíamọ.
Abiyamọ ló ń gba abiyamọ là, ṣùgbọ́n tí ò bá ń ṣe abiyamọ, àwọn
Abiyamọ máa dẹ̀yìn lé wọ́n kẹ́yìn sí i. Òun mo yẹ sọ láti bẹ̀rẹ̀ pé òun kọ́ ló yẹ kó jàjà yìí, àwọn èèyàn ló máa ja ìjà yìí fún. Àmọ́ ó ti ṣe mistake, ìyá Mohbad ti ṣe mistake. The best thing tó lè ṣe nísìn náà ni pé ariwo tẹ́ ọ pa, ó ti ẹ̀ kọ́kọ́ jáde. Ókè sí wọ́n pariwo látànà pé wọ́n kidnap ọmọ àwọn ni, wọ́n ṣe kinní kan ni, wọ́n ti gbé lọ ni. Ṣé wọ́n padà wá sórí line ẹ̀ sórí kinní pé àwọn ti mọ ibi tó wà?
Rárá.
Wọn ò ṣe yẹn.
Ṣe ti rí? Ókè o, mo ti mọ ibi tó wà o, ẹ jọ̀ọ́ báwo mo lè gbọ́mọ ìjáde o, kìnnìkan kìnnìkan o.
Ẹ mọ̀ pé tí wọ́n fi lè wá sọ yẹn ni pé already náà láti lẹ̀ wọ́n mọ ibi tó wà.
Wọ́n mọ ibi tó wà.
Àwọn kan fẹ́ sọ àsọdùn ni.
Gbogbo àsọdùn wọn yẹn náà, ìyá náà ló wọ́n ń kó jẹ wọ́n. Alájì, ìyá náà ló máa kó jẹ wọ́n, torí wípé àwọn steps tó yẹ kẹ́ take láti lẹ̀, ẹ̀ take ẹ̀. Àwọn measures tó yẹ kẹ́ put in place, ẹ̀ put wọn into places. Ẹ wá believe pé káwọn èèyàn dìde. Ok, nsìn wọ́n arrest ẹ̀, wọ́n arrest Àdúrà, tá a mọ̀ pé ntàwà ń wá ó wà lẹ́ ó 50%, let's say 50% ẹ wà lọ́wọ́ Àdúrà, and ẹ dẹ̀ expect pé bẹ́ẹ̀ ṣe pariwo yẹn, kémi náà múra kí n ra plane ticket, kí n máa bọ̀ Nàìjíríà, kí n ní ẹ fi Àdúrà lẹ̀ o, àbí?
Gẹ́gẹ́ bí olóòótọ́ ìlú.
Gẹ́gẹ́ bí olóòótọ́ lù ú, ẹ lè get ẹ̀. Àbẹ́ expect pé káwọn youth dìde, kó gbé black card, kó gbé black card, kó bẹ̀rẹ̀ sí ní pariwo ń pé kó fi Àdúrà lẹ̀? Inter expect nìyẹn, àbí? But nígbà táwọn youth ń sọ fún yín pé ẹ jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ múra kankan. Ká ní pé ìyá Mohbad rí caterpillar ní first World Congress tó ṣe ń gbà yẹn ni, ìyá Mohbad lè púlù, wọ́n lè dábẹ̀ yẹn wó o. Àmọ́ èmi ò ní sọ wípé wọ́n ṣe tara lórí ọmọ gẹ́gẹ́ bí nǹkan àkọ́kọ́ tí mo kọ́ sọ. Ara bíamọ náà ni, àmọ́ bíamọ tiwọn, mi ò mọ báwọn ṣe fẹ́ ja ìjà tiwọn tó máa win, torí tó wà nílẹ̀ yìí, fight to finish la wà yìí, torí ibi tó ṣe é sí, ẹ̀kọ́ ti fojú múmu wọn pé ọmọ yín mọ nǹkan nípa tó wà nílẹ̀ yìí.
Òun ló dẹ́kọ̀ tí ó sọ̀rọ̀ yìí.
Òun ló kọ̀ tí ó sọ̀rọ̀ yìí. Gbogbo abiyamọ ayé tẹ̀ ń pariwo yìí, àwọn abiyamọ ayé ò dájú.
Àti pé àwọn abiyamọ ayé ní táwọn sọ ni pé àwọn fẹ́ jà fún justice.
Justice.
But ẹ̀yin ò wá justice, báwo labiyamọ ayé ṣe wá fẹ́ wá sọ̀rọ̀ yìí?
Ìwọ onímọ̀ yẹn ń sọ pé àwọn abiyamọ ayé ò dájú, ẹ̀yin lẹ fẹ́ wùwà ọ̀dájú. So nígbà tẹ́ bá nídìí àwọn abiyamọ ayé, àwọn abiyamọ ayé wọ́n á busy, wọ́n máa busy kọ́ at that moment, torí kò sẹ́ni tó máa wò á ti mọ̀ pé ti lose ọmọ kan, á dẹ̀ ti ka àwọn mistakes yín fún yín, kẹ́ ti jókòó, kẹ́ ti reflect lórí àwọn mistakes yín, kẹ́ ti jókòó, kẹ́ ti wò ó pé ah, àwọn ibi tí mo ti go wrong lélẹ̀, ó dà, èmi náà fẹ́ jà fún justice ọmọ mi. Àwọn èèyàn á dìde, wọ́n bá yín ṣe the necessary things. Àmọ́ ẹni rárá, ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ bó ṣe wù yín, ẹ fẹ́ ṣe gbá ni, ẹ fẹ́ ṣàwò. Nísìnyí ó ti wá délẹ̀, wọ́n ti arrest Àdúrà tẹ́rù bẹ́yẹn ń safeguard. Ẹ dẹ̀ expect pé kéèyàn kan náà wá forí fá ìyẹn náà pé ok, èmi ni màá kọ́ ìyà fún yín. Well, wọ́n ní àwọn lọ́ọ̀yà rẹpẹtẹ, Aláàjì, wọ́n ní àwọn lọ́ọ̀yà tó lè pè. Mo dẹ̀ sọ pé ìyàwó ọmọ wọn, ìyá ọmọ ọmọ wọn.
Ìyẹn Wùmí.
Torí tá a bá tún níyàwó sí.
Ok, káwọn èèyàn máa wulẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa hàn yẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa, ó yẹ kó lè gba lọ́ọ̀yà fún yín gẹ́gẹ́ bíi pé five and six lẹ́yìn méjèèjì, torí ọdún náà kò tí dọ̀rọ̀ court.
Àti pé five and six wọn, àsìkò tí àwọn bá ń wúlò fún náà five. Ẹ rí i pé ńgbà tí wọ́n gbé gbogbo wọn, àwọn mẹ́ta ni ẹ kó.
Arúgbó èèyàn kan.
Ìyá Mohbad, ọmọ tí ẹnìkan ló ń pariwo.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pọ̀pọ̀lọpọ̀ wọn kò fẹ́ra wọn dénú.
Ah. Alájì, wọn ò fẹ́ra wọn dénú. Wọn ò fẹ́ra wọn dénú, wọn ò dẹ̀ lè fẹ́ra wọn dénú.
Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀ wò òun náà ni fídíò kan tí wọ́n send sí wa níbi tí onítọ̀hún ti ń sọ pé ká wo bí ìyá Mohbad ṣe ń tara tó ń sunkún káàkiri lórí ọ̀rọ̀ àdúrà tí ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tí Mohbad ni wọ́n wá ní á béèrè ká gbé wá sọ́dọ̀ ẹ̀yin ará lé pé kí ni nǹkan tẹ́ ẹ rò pé ó lè fa kíyà Mohbad kó nítara ọmọ lórí àdúrà ju Mohbad lọ. Mohbad lólógo, ológo àgbáyé tó ní gbogbo nǹkan téèyàn ní.
Lọ́mọ tó yẹ kéèyàn ò dáàbò bò kí nǹkan kó má ṣe, kó lè máa wúlò fún gbogbo ẹbí, gbogbo ará àti gbogbo èèyàn ní orílẹ̀-èdè. Ìta àgbéyẹ̀wò nìyẹn o. Ìpè kí lẹ rò pé bóyá ó lè fa nǹkan tí ìyá Mohbad tó fi jẹ́ pé àdúrà ló nítara ọmọ fún jù ju Mohbad lọ? Iléeṣẹ́ Kiblatain tí wọ́n ń kó àwọn èèyàn lọ sí Mecca, wọ́n ní ká tó bá wọn repeat ẹ̀ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún 2025, ààyè díẹ̀ ló ṣẹ́kù o. Wọ́n dẹ̀ ní a sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá lọ sí àjì rí, tẹ́ ṣẹ̀ fẹ́ lọ for the first time, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ̀ tètè pé àwọn, torí wọ́n ní ètò kan fún yín. Ètò yẹn náà dẹ̀ ni pé owó kékeré ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn tí ò tí ì lọ rí. Àbẹ́yìn tẹ́ ẹ bá ti lọ rí náà tó jẹ́ pé bóyá ẹ pọ̀ púpọ̀ jù, ẹ jágbọ́ polówó iléeṣẹ́ Kiblatain. Lẹ́yìn ìgbà yẹn, a máa fún yín ní fóònù nọ́mbà wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn. Lẹ́ẹ̀kan sí, fóònù nọ́mbà wọn rèé, ìyẹn nọ́mbà tó jẹ́ ti aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babji, Mo fẹ́ kẹ́ ẹ round up.
Àwa.
Ẹ̀yin aráalé, ẹ máa wá sójú òpó lẹ̀ láìpẹ́ yìí, tàbí kí láti ṣí ojú òpó lẹ̀ kẹ́ bá wa dá sí pé kí lẹ rò kó fà á tí ìyá Mohbad fi nítara ọmọ fún àdúrà ju Mohbad lọ. DJ Babji, nígbà tá à ń retí kọ́, ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Alhaji, Ẹ sẹ́rí, ìyá Mohbad ti fi hàn pé òun nífẹ̀ẹ́ àdúrà ju Mohbad lọ, torí wípé from day one náà ló ti wọ́ láti ìsàlẹ̀ pé kò gbé pẹ̀lú wọn, kò dẹ̀ show motherly care sí Mohbad. Àmọ́ tí kò bá ń ṣe nǹkan tí ó wà ńlẹ̀ lórí tọ̀rọ̀ pé bóyá ok, bóyá ogún àbí òṣogún bẹ̀, torí tó bá jẹ́ pé ordinarily ẹ̀gbọ́n ò ní nǹkan kan.
Mo kí gbogbo o.
Yes ma, àwa nìyẹn.
Ayẹyẹ kò ní yẹ́lẹ̀ o.
Àmì o.
Mọ́remí, Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Màmá jẹ́ ń wí tèmi.
A tún fẹ́ wí náà báyìí.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Jẹ́ rí ìyá Mohbad kò sí lára abiyamọ tó fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ní ìyá Mohbad tẹ̀ ń wò yẹn. Mo ti sọ nínú ètò ní ọwọ́ àárọ̀, ṣe ló yẹ kán máa kó gìbò ìyá Mohbad ní ìṣẹ́jú ìṣẹ́jú. Bó ṣe wà yẹn, ó yẹ kí ìyá Mohbad gan wà lára àwọn tó máa mú sí station yẹn, kán jẹ́ kó sọ tẹnu ẹ̀ ń bẹ̀. Kò lè sọ pé òun ò mọ ikú tó pa Mohbad.
Kò tí kàn wọ́n, wọ́n máa ṣe gbé àwọn
Mo ti sọ bó wáyé nígbà gba òṣùkà ọmọ òní bọ́ sí àkàtà ẹ̀ mọ́ níyà Mohbad tẹ̀ ń wò yẹn. Kì í ṣàbíyamọ, abiyamọ abiagba ni. Abátẹ̀ tó rórúkọ míì gan tá a lè fún lẹ́yìn abiagba ká fún. Tó ṣe kaba bí ẹmi ló ń kaba ń kiri. Kìrìsìtẹ́nì wo gan tẹ̀ ní kìrìsìtẹ́nì tiẹ̀ gan tó kàn ń gbàjọ òfò mọ́ méjì kiri ilé gan ná. Nǹkan tó yẹ kán fi gi sí dànù lórí ẹ̀ kán kó gìbò.
Torí èmi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe é fọmọ kan kẹ́kan. Ṣé kì í ṣe òun ló bí Àdúrà, kì í ṣe òun ló bí Mohbad ni?
Mi ò tọrọ.
Ẹ ó wá mi pé ó wá owó Mohbad ló kàn bá náà gbà tó wà nílé ayé. Kò nífẹ̀ẹ́ Mohbad débi òun bẹ̀ yẹn. Ṣèbẹ́ ẹkún pé Mohbad náà kò sọ kúkú Mohbad náà. Ṣèbẹ́ ẹkún pé Mohbad lòun agbá ṣọ́ọ̀bù márùn-ún fóun, ó lòun ara dífìrí sàmì márùn fóun, ó lòun ajájà sí ẹ tó sorí lètèlètè bí aláǹgbá tó lẹ́rí mẹ́gbẹ́ òkú tó fi omi gbọ́ ẹyọ kan tí ò bọ́ jáde lójú ẹ̀ nígbà tí Mohbad ti fẹ́ràn owó láyé yìí. Tó bá ti fẹ́ràn owó ju ọmọ ara ẹ̀ lọ, kì í ṣe èèyàn. Ìyá Mohbad, ọwọ́ epo ló mọ̀ ọ́ bàyàn lá ọwọ́ epo. Nǹkan tó tún jẹ́ kó wà lẹ́yìn Àdúrà báyìí, ó ti mọ̀ pé tí Mohbad ti gbé níwájú pé òun ò lè rí nǹkan kan gbà mọ́lé, pé Mohbad ti kú, kò kúkú sí nǹkan kan tí Mohbad lè ṣe fún un, tó kú ẹ lè ṣe fún un mọ́. Eléyìí tó ń rí yìí jẹ́ kókó òun ràgàbó, bóyá á tó já ṣọ̀bù 10 náà pọ̀ fóun lọ́jọ́ iwájú, kára dín freezer 12 síbẹ̀ tá a kọjá sí fóun. Kò dẹ̀ mọ̀ pé ọ̀nà tàdúrà lè gbà ṣe nǹkan fún ọ̀nà ní gbogbo ayé tí ń gbà náà tí ń bá gbé gbà tó ti ṣorí orí ẹ̀ fèǹtefèǹte kiri yìí. Gbogbo ariwo ìyá ẹ̀ tó pa lánàá, omi gbé ẹyọ kan. Àjẹ́ burúkú, àjẹ́ ṣíóṣíó. Bí mo ṣe wà èmi tí mo wà bí mi mọ iye ẹkún tí mo ti sun lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ láì ṣèmi ni mo bí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní gbogbo ṣèbí mo ṣáà ń gbọ́ gbogbo program, mo ń gbọ́ program táwọn ẹlòmíì ta ni wọ́n lè sùn. Òun tó dẹ̀ bímọ ẹ̀ ó sùn, ó ń falala.
Ó fà á.
Ó ń falala látẹnu dé wo etí ẹ̀. Ṣé ẹ rí a lè ti pàṣẹ ìyá Mohbad ká kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí ìyá Mohbad bó bá táyé wá, àgàn ló máa yà ní àgàn lọ́lọ́run máa yà àgàn torí kò mọ̀ wúlò ọmọ. Kò mọ̀ wúlò ọmọ. Mi máa rúwo ìyá ẹ̀ tó ṣẹ̀ wá ń pa. Wọ́n tẹ̀ ṣe máa ná, wọ́n ti máa tó bá ti wọ àdúrà kó tètè jẹ́wọ́, wọ́n ti máa kiri borí okú ẹ̀. Tó tìyá tó bọ̀ rí gbé ké dáadáa torí ẹ bá ṣe bẹ́rù la bọ́mọ. Bó ṣe bí Mohbad náà ló ṣe bí àdúrà.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ló ń jo lọ́wọ́ tó tí ò fọwọ́ ń dólẹ̀? Adẹ̀ pé lòwe, à ń pè lòwe lójoojúmọ́ láàárọ̀ nínú. Ṣé etí ẹ̀ kàn tiẹ̀ di kò gbọ́ gbogbo nǹkan táwọn abiyamọ tó ní tara ọmọ tó ń sọ lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ ní. Ẹni tá bá ní kán bí àdúrà yẹn, tàdúrà gan ò bá tètè fẹ́ jẹ́wọ́, ìyá Mohbad ló yẹ kó kúnlẹ̀ síwájú àdúrà. Jọ̀ọ́ jọ̀ọ́ ọkọ mi, kó kì í lórí kì í ilé bàbá ẹ̀, kó kì í lórí kì í ti ilé ìyá ẹ̀. Jọ̀ọ́ tó bá ti mọ tó pa ẹ̀gbọ́n ẹ̀. Tó bá jẹ́ pé ìyá Mohbad ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ni, àbá máa débi tá àbá máa dúró dàsìkò yìí títí ká tó rí justice fún Mohbad. Irú abiyamọ òfowó ní tiẹ̀, abiyamọ játijàti, abiyamọ rédèrèdè. Ọmọ yín nínú ọmọ yín ò ní ṣíléyà, ọmọ tèmi ò ní ṣíléyà.
Àmín. Ẹ ṣe mọ̀.
Àmín o, ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúpẹ́.
Hello.
Nípa ilé Alájì.
Ayé kò tọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ẹ kalẹ̀. Mo jẹ́ kí gbogbo ilé o, mo kí gbogbo ẹbí lápapọ̀. Mo yẹ kí gbogbo àwọn tó ń sponsor Ramadan Kareem, Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo wọn.
Àmín.
TJ of Ghana, mo kí yín o, Alhaji, mo kí, mo dẹ̀ kí DJ Babji.
Yes sir.
Alhaji, tẹ́ bá ti ń gba nǹkan àwẹ̀, ẹ máa rántí ajá náà sí yín náà, DJ Babji.
Ah, ẹ
Mo ń fọwọ́.
Mi ò làjà náà sí o.
Ẹ lájà náà sí. Alájì, ẹ̀yin ò lájà náà sí. Kò sí wàhálà.
Jẹ́ wá ń dì náà DJ Babji.
Ẹ fi wọ́n lẹ̀.
Mi ò ẹ mi ìsáde parọ́ mọ́ra mi.
Kò sí wàhálà.
Kò sájà náà sí mi.
Ẹ rántí pé ọjọ́ ń bọ̀.
Àwùjọ ń bọ̀ ní o.
Ẹ fẹ́ kọ́kọ́ bí àkùkọ o, ẹ máa rántí lẹ̀ o.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ Wọ́n ti gbowó tí yóò ní.
Àwọn mo gbowó tíjọ́.
So lórí program tẹ gbé wá lálẹ́ Alhaji, ṣe rí àtìlẹ̀ lèmi tí máa ń sọ pé ìyá Mohbad ó nífẹ̀ẹ́ àdúrà ju Mohbad lọ.
Yes, sir.
Kí gan, ọ̀rọ̀ yẹn kí gan. Ṣé rí lánàá tí ó ń kí tó ó tún ṣe, ó tún release ọ̀rọ̀ kan bóyá lálẹ́ àná sí àárọ̀ yìí nàbá àárọ̀ yìí, tó fi attack Wùnmí àti àwọn tèmi àti àwọn platform tó já ọ̀rọ̀ yẹn. Ó ní nǹkan kan ò ní ṣe àdúrà o, nǹkan kan ò ní ṣe blessing o. Ó ní ṣèbí Mohbad ti fòun kọrin 10 years àná sí mọ́mí. Ó ní bó tilẹ̀ jẹ́ pé irọ́ ló pa mọ́ òun. Ẹ gbọ́, ó ní bó tilẹ̀ ló pa mọ́ òun.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ẹ gbọ́ ni?
À ń gbọ́ yín.
Ó ní bó tilẹ̀ jẹ́ pé irọ́ ló pa mọ́ òun, pé orin tó kọ 10 years àná sí mọ́mí, pé irọ́ ló fi pa mọ́ òun.
Ó yé mi, ẹgbẹ́ túmọ̀ ẹ̀ ni pé Mohbad ń parọ́ nìyẹn.
Ẹ ó ní tó bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ wípé ṣé àdúrà máa sọ pé nǹkan tí bí Mohbad kan ẹ.
Oníṣàdúrà ló máa wá, àdúrà ló máa wá jáde sọ pé òótọ́ ni àbí blessing.
Ẹ
Ó lóun sì mọ̀ pé ọmọ òun parọ́ mọ́ òun ni. Torí pé ọmọ ti kú.
Ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ni, wọ́n gbọ́.
Kò nífẹ̀ẹ́ ọmọ yẹn torí pé orin tọmọ yẹn kọ ó sì ṣẹ́rí tẹ́ bá ń wá ọ̀dájú obìnrin, ó kàn ń gbé. Ọlọ́run gan ní sùúrù, Ọlọ́run ní sùúrù. Ó yẹ kí báíbù àti gèlè wèrè tó máa ń wé sórí, ó yẹ kó ti gbiná mọ́ lára ńjọ́ kan. Ọ̀dájú obìnrin ni wúmà yẹn. Ó kàn fi Jésù mi, Jésù mi, orí òkè wèrè tó ń lọ yẹn, ó kàn fi ń bojú ni. Very wicked soul, very wicked soul at that. So ọ̀rọ̀ tí ẹ ò alájì kò jọ mí lójú, ọ̀rọ̀ ẹ ò jọ mí lójú rárá. Bó dẹ̀ fẹ́ bó kọ̀, ìkọ́kọ́ ni ò kọ̀ yé mi. Arrest tí wọ́n arrest àdúrà, mi ò mọ channel tó ti wá, bóyá ọlọ́pàá ló petition tí mo bá yẹ tí Yomi Fabiyi kọ ni ò.
Ọ̀rọ̀ petition tí Yomi Fabiyi ni lórí 3 seconds video tó ní wọ́n fẹ́ fi gbá òun.
Ẹ but ṣe bí platform King White tó wà, mo sì gbọ́ tó sọ pé àwọn ti lọ bá commissioner of police pé against Yomi Fabiyi.
Ìjẹta nìyẹn. Wọ́n ti jọ pàdé ní Wọ́n ti jọ pàdé ní, ok, àwọn míì ló ṣe program wọn yẹn àbí?
Ẹ ṣé àwọn yẹn tún parọ́? Ẹ.
Ẹ wọ́n lè máa parọ́.
Pé Pé King White.
Torí wọ́n ti jọ pàdé. Wọ́n ti, ẹ máa gbọ́, King White àti àdúrà àti ìyá Mohbad yìí náà pẹ̀lú Yomi Fabiyi, wọ́n ti kọ́kọ́ jọ pàdé níjẹrin ní police command.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ ti pàdé níjẹrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá jẹrin yẹn gan ló wá tì wọ́n lọ tí ó gbé ẹ lọ sí kóòtù lánàá. Bó ṣe wá parí kóòtù làwọn ọlọ́pàá wá gbé wọn, torí Yomi Fabiyi sọ débi pé ìyá Mohbad gan tiẹ̀ ní kí àdúrà pé tó bá lè yọ ìkúkú sóhun, pé ìlànà sọ pé wo tó bàbá yín fún fọ̀tí kan, ẹ mọ̀ wá káàkiri àdúgbò ni.
Wá káàkiri.
Well, ká máa wo ibi tí ọ̀ ṣáà ti release wọn ti now.
Wọ́n ti release wọn báyìí àti ìgbọ́kọ̀ release wọn, at least pé wọ́n ti gbé wọn lánàá, wọ́n sì wà ń bẹ̀. Wọ́n really make move gan lórí ẹ̀.
Ká máa wo ibi tí ọ̀rọ̀ máa já sí. Then coroner inquest, ìgbà wo ni sitting mi tún máa wáyé sáà? Má bínú pé mo béèrè.
Ẹ ó dà pé next week àbí Next àbí week yìí ti ó dà pé bóyá week yìí dẹ̀ Ìgbà wo ló wáyé tẹ́lẹ̀?
Next week ni. ni week kẹ́.
Ebi last week lọ́sẹ̀ kan.
Last week lọ́sẹ̀ kan.
Bóyá Friday tó ń bọ̀ iná ló tún máa wáyé. Ọ̀la wọn Friday.
Ẹ so ọ̀tún ó dà nǹkan Ẹ ọ̀dà ó possible, ó dà nǹkan lọ sí kóòtù lọ́la.
Possibility.
Ẹ bá wa bẹ àwọn legal team.
Ẹ wọ́n lọ kóòtù lọ́la.
Ẹ bá wa bẹ àwọn legal team, result tó autopsy àti toxicology kọ́ kà fún wa náà. Ṣé wọn tún fẹ́ dàbí NLS àbí bóná lọ́ọ́ ti ṣe lamẹ́ríkà? Ṣé wọn tún fẹ́ fún 20 ọdún pilẹ̀ wèrè ni?
SLS àbí kí ló ń pè wọ́n náà ni.
Ẹ wà lájì, ó ti fẹ́ máa rújú bọ̀ fẹ́mi báyìí o. Ẹ wò, mi ò ní mú láti sọ. Ẹ máa bẹ́ tó bọ̀, ẹ ṣé gan. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan sir.
Hello.
Hello.
Hello, ẹ ká
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ká.
Ẹ káalẹ́ lápá bí.
Àbí o, láti Amẹ́ríkà la ti ń pè o.
Ah, ìdájí kọ́ làwọn máa wà yẹn.
Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ bá.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ yín.
Ẹ káàárọ̀ sà.
Àti bọ́ sọ̀sán bí báyìí.
Ẹ ti fẹ́ dọ̀sán.
Alẹ́ lẹ́yìn wà lọ.
Alẹ́ làwa wà báyìí.
Bẹ́ẹ̀ ni o, ẹ pẹ̀lú, ẹ kújọ́ mẹ́ta o.
Àwa nìyẹn sà.
Ẹlẹ́ alíbíkábá ẹ dá sétò ní o.
Ẹ bá wa dá sí i.
Ẹ rí, inú mi dùn wípé àwọn ọlọ́pàá, ó dàbí torí wọ́n ti ń pé díẹ̀ báyìí. Èèyàn kan wọ́n ti ń bá wọn sọ̀rọ̀. Nǹkan tó yẹ kí wọ́n ṣe láti ìbẹ̀rẹ̀ òun ni wọ́n ṣẹ̀ wá ṣe é sí. Ṣé rí, àdúrà yẹn ló máa jẹ́ ká mọ ibi tí ikú Mohbad ti wá. Inú mi dẹ̀ dùn wípé wọ́n tètè mú òun. Láìpẹ́ náà wọ́n máa mú àwọn tó kù. Wùmí tó wá wù Wùmí ìfàdán kò síbi tó fẹ́ sá lọ ná. Because picture ẹ̀ wà ní gbogbo border, ó dẹ̀ wà airport. Ọ̀rọ̀ tó dá, ó máa forí kó. Ikú tó pa ọkọ ẹ̀ á tó. Fábíyì náà, ẹ̀yẹ ká kí iṣẹ́ ló ṣe. Tó wáyé pé máa yẹn wà láìtàlá mọ́mì láì ọ̀rọ̀ yìí ò ní lójú. Everyday la máa máa dá sí. Everyday ní sórí mi à máa wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́run ló ń pẹ́ kó lọ kóòtù lánàá. Ọwọ́ wa má ba àdúrà. Ṣé ìyá òfò, ìyá Mohbad yẹn, ìyá ẹ̀ máa ṣẹ̀sí, ó sì ṣẹ̀sí ná. Á ṣẹ̀sí láyé, á ṣẹ̀sí lọ́run. Ìyá téèyàn fi ṣépè fún ìyá ni kò ṣe alábìyamọ àtọ́. Àtẹnujẹ yẹn nísìnyí, owó ẹ̀ ti dín báyìí. Gbogbo ibi tó ti rówó báyìí, gbogbo ẹ̀ ti búlọ́ọ̀kì. Ó mọ̀ pé tó wàá mú àdúrà, àṣírí òun máa tú. Ó mọ̀ tó wàá mú àdúrà, wọn ò ní ríbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Wàláì, láàárín ijọ́ 2, 24 hours ẹ máa pọ̀ kan tó máa ṣẹlẹ̀. Àdúrà káàbí àjẹ́ ni. Nǹkan tọ́wọ́ yàrá bá á tò. Gbogbo nǹkan tá a mọ̀ á rí.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé àdúpẹ́.
Gan, ẹ máa bí tó lọ.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni o.
Stop ṣe bẹ́ẹ̀ kọ́dí yìí táwọn yọ. Kọ́dí yìí táwọn yọ.
Hello.
Ẹdí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀yí o, ẹ̀sìn kútùkù palẹ̀mọ́ ọdún, ẹ̀já máa kíra bákan náà.
Ambassador kọ́ yìí láti South Africa.
Àwa nìyẹn.
Èmi máa nìyẹn o, àwa nìyẹn o.
Manager.
New Dikin.
Àwa nìyẹn.
New Dikin.
Àwa nìyẹn.
New Dikin.
Àwa nìyẹn.
Aláàbẹ̀ àlọ́bìkẹ́ àwa pẹ̀lú yìí.
Dikin.
Àti pé ká fáwọn new players ní láti pé káwọn náà play soccer wọn, ká wo géèmù ni. Káwọn náà dúró, káwọn náà máa wo géèmù bó ti ń lọ. Àbí?
Bẹ́ẹ̀ni.
Àwa lẹ́yìn, àwa ní orí fíìdì pẹ̀lú yín. Kò sígbà tẹ jáde wá sórí fíìdì tá àwa náà wà pẹ̀lú lórí fíìdì. À ń fẹ̀mí ba yín rìn. Báwa ṣe mọ̀ pé òní ni díkìn ẹ jẹ́ wọ́n ka ọ̀rọ̀ kẹnu Bíbélì ẹni pé no, ohun tó ṣẹlẹ̀ ni pé díkìn ni wọ́n látẹ̀yìn lọ.
Bẹ́ẹ̀ni.
Díkìn QH Radio. Àbí?
Dikin QH Radio.
Ẹ kú jọ́mẹ́.
Ta ló máa jẹ lè mọ́ mú báyìí?
Ẹ bá ti mọ kúlẹ̀ aláwọ̀ ni.
Mẹ́ta.
Ẹ wọ́n kúlẹ̀ aláwọ̀.
Tó ẹ bá wa dá sí.
Yes sir.
Ẹ wà lẹ̀ yìí, a ti sọ láìmọye ìgbà, láìmọye ìgbà a ti sọ. Sẹ́rí àkókò ti tó, ó bọ̀ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí ẹnjìníà ti máa ń sọ pé ó ń rúgbó bọ̀, ó ti rúgbó bọ̀. Sẹ́rí àdúrà tí wọ́n gbé yẹn, àwọn ti rúgbó bọ̀. Àdúrà tèmi kẹ́ ń gbà ni pé káwọn ọlọ́pàá kó má fọwọ́ bo òdodo ọ̀rọ̀ mọ́lẹ̀, kó má fọwọ́ bo òdodo ọ̀rọ̀ mọ́lẹ̀. Àdé ìmọ̀ olóògbé tẹ̀ ti sọ, olóhùn ò ní gbà.
Kò ní gbà o.
Olóhùn ò ní gbà.
Ó sọ o.
Ó sọ bẹ́ẹ̀ pé òun ò ní gbà o.
Wọ́n ní ẹwà narrative tí ìyá àmọ́lẹ̀ tún gbé jáde, ó ní wọ́n wá jí gbé. Jẹ́ mo kó mo máa ń sọ wípé nígbà tí a bá ń lọ, tí a ti wà lójú ọ̀rẹ́ pé a ti ń lọ, ọ̀nà ti ń lọ, àti pé ọ̀nà là ń lọ yóò, wọ́n á gbé tán, wọ́n á gbé bí ògúlùtù, wọ́n á kẹ́ tún ju sójú rẹ̀ bẹ́ẹ̀, ọ̀nà yẹn wọ́n á tún da ọ̀nà yẹn rú. Ohun tó jẹ́ ká ti rí òkodo ọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé tá a bá ti ń bá ọ̀rọ̀ kan lọ, tọ́rọ̀ kan bá ti ń lọ, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí, àwọn èèyàn yìí ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀.
Làwọn náà máa ti lọ fi mú narrative mi jáde. Ẹ wo narrative tó tún lọ gbé jáde. Ẹ bá wo, ẹ wo narrative tó lọ gbé jáde. Ó lóun ọmọ tó jí. Kò máa tó jáde àgbẹ̀ níbi tí wọ́n jọ wà, tí wọ́n jọ jọ wọ́n tẹ̀lé wọn lọ kóòtù àbí ó lọ kóòtù pẹ̀lú wọn?
Ó kú lọ o.
Ó lọ kóòtù pẹ̀lú wọn náà. So ẹni tí sẹ́mo, ẹni tí àwa tí àwọn tó jẹ́ eye witness ti rí, àwa tó àṣẹ eye witness ni wọ́n sọ pé òun ọmọ tó àjì wọn gbé. Sáré káàkiri, ká lè máa sáré káàkiri, ká mọ́ lè mọ̀ pé ẹni báyìí ló ṣiṣẹ́. Sẹ́rí àdúrà tẹ́mi máa tí mò ń gbà láti àná ni pé fún ẹ lè ta ẹrẹ̀ sí, tẹ́ bá tẹ̀rẹ̀ sí, a máa rí sáà ni. A máa rí pé wọ́n ta ẹrẹ̀ sí aṣọ funfun. Tó bá jẹ́ pé dúdú ni, a lè mọ̀. Sẹ́rí eléyìí, níbi tọ́rọ̀ yìí ń lọ yìí, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ti fẹ́ nìyẹn jù. Àdúrà kò sí bó ti lè ṣe, ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́, ó máa àdá kí Yomi Fábíyì kó wà pẹ̀lú wọn bẹ́ẹ̀, torí kí wọ́n lè tún fẹ́ change ìṣe sórí náà ti níyà mọ́lẹ̀ change mọ́ wa lọ́wọ́ yìí wípé àwọn ọmọ àwọn tó jí wọn gbé, ká ọlọ́pàá náà máa lọ change story mọ́ wa lọ́wọ́ wípé à pọ́tò ló dá dúró sọ ọ̀tọ̀ léwu tí àwọn ọlọ́pàá ti máa gbé jáde pé ó sọ. Ẹ wo, ẹ má bínú alájò, ẹ wo ẹ Fèyí Sára níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní ìyá ẹ̀ sọ pé ó ní kẹ̀sẹ̀ statement tó kọ, statement tó kọ kọ́ ni àwọn ọlọ́pàá kà jáde. Ẹ ti rí nísìn.
Bẹ́ẹ̀ni.
Kí ó kọ́ bá di pé nígbà tó bá tún láti wá tún fún another story me again. So àdúrà ni pé kọ́lọ́run kó bó ti ń tẹ̀ mọ́lẹ̀ ẹ̀ bọ̀, kó tẹ̀ mọ́lẹ̀ kedere nísìn.
Lágbára Ọlọ́run.
Kedere sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ sì máa wo, ẹ má yẹ kó fi àlẹ́ nu Wùmí tí ò yọjú yẹn, kó má yẹ pé jọ tí wọ́n bá máa gbé òun náà, kóòtù náà wọ́n sì máa gbé òun náà. Kóòtù náà, because ó wípé pé bí àwọn tí wá àwọn tí wò rí òun, wọ́n ní tẹ̀fọ́ sì ti wà ńlẹ̀ fún kóòtù náà ti máa gbé òun náà ní òfin yọjú sí kóòtù, ní òfin yọjú sí kóòtù. Ó mọ̀ pé tó bá yọjú sí kóòtù, kò wó padà lọ lẹ́jọ́ yẹn, ó sì máa sọ àtìmọ́lé ńjọ́ yẹn. Ó wá lè jáde ńjọ́ kejì o, bẹ̀tí ńjọ́ kejì ó máa sun police station lọ́júmọ́. So sẹ́rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àdúrà náà la sì máa gbà pé òdodo kọ́lọ́hún jẹ́ kó lékè. Olóògbé ti sọ pé òun ò ní gbà. Kò sí bí wọ́n ti lè ṣe lọ́gbà tó bá tún ṣe lọ, tó ṣe lọ, ọ̀nà mi àtún jáde, ọ̀nà mi àjáde tó yẹ pé ibi ẹni tó ń gbẹ́ ìsà ni táwọn tó ń sábà ti pẹ́kẹ̀ àtún máa rí sàmì níbì kan, àyè ká tó tọ eléyìí lọ. Ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn. Kidnapping yà ń pariwo ipa àwọn kidnap ọmọ wọn, ò sì kidnap ọmọ.
Wọn kidnap ẹ̀.
Náà kí o.
So ẹ jẹ́ kí n fà ẹ́ lẹ̀ fún ẹlẹ́mi kẹlẹ́mi dá sí.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ yìí, kó parí ẹ̀ fún wa.
Àmín.
Àdúrà tèmi nìyẹn.
Ẹ ṣé gan sà, ẹ ṣe àdúpẹ́.
Ẹ má dá sí àdúrà o.
Yes sir, àdá.
Ẹ má dá sí àdúrà o.
Yes sir.
Ó dàbọ̀.
Ó dàárọ̀ sà.
Tó ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, etí à ń try láti sọ tá a dẹ̀ ń béèrè náà ni pé ìbéèrè tí wọ́n fi síta ni pé kí ló dé tí ìyá Mohbad ní ìtara ọmọ fún àdúrà ju Mohbad lọ? Wọ́n ní kò bá jẹ́ pé àwọn ariwo tí ìyá Mohbad pa yìí, kó jẹ́ pé bó ṣe pa nígbà Mohbad wà láyé, gẹ́gẹ́ bí abiyamọ tó dúró tán, gẹ́gẹ́ bí ẹni tó dúró tó dẹ̀ ti lérò pé à nǹkan kò gbọ́dọ̀ ṣọmọ yìí. Ẹ wo kódà nígbà sọkúdà àárín kan lánàá, wọ́n fẹ́ẹ́ lè sílẹ̀kùn mọ́tò kó wọ́n bẹ́ bọ́ọ̀lẹ̀ nù tàṣí tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́jẹ́ béèrè táwọn èèyàn béèrè Tá a dẹ̀ sọ wípé ìdáhùn yẹn, àwa kọ́ la máa dáhùn rẹ̀, ẹ̀yin aráalé la máa gbé sí lọ́dọ̀ pé kí ni nǹkan tẹ́ ẹ rò pé bóyá ó lè fà á tí ìyá Mohbad fi ní ìtara ọmọ fún àdúrà ju Mohbad lọ.
Ìtara ọmọ ni. Ó dùn.
Òun náà nìkan tí à ń gbé yẹ̀wò. Ẹ̀yin aláwẹ̀, app Access ò sí ní o. Access tá ń lò, app wọn ò tí ì ṣí láìgbà tá a ti bẹ̀rẹ̀ ní o. À ń yẹ̀wò, à ń yẹ̀wò. So tí ò bá ti ṣí, ọ̀la la máa pàdé nìyẹn o. Ọ̀la tá a dẹ̀ máa pàdé yẹn, àwọn èèyàn tuntun tuntun tá a máa fún lẹ́bùn gidi, àwọn nìkan ẹ̀jẹ̀ kan tètè wọlé. Kò sí sàwárì pé kẹ́kẹ́ kẹ́kẹ́ sàwárì pé kẹ́kẹ́ kẹ́kẹ́. Ẹ dákun, ẹ já fún àwọn tí ò tí ì wọlé rí Àwọn ní kẹ́ ẹ fún láyé jù lọ́la yẹn. Hello. Hello.
Hello sir, ẹ kúrò rẹ sir.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn sir, ẹ kú ètò sir.
Àwa nìyẹn.
Adẹ̀kú àwẹ̀.
Àwa nìyẹn. àgbà Àwa nìyẹn.
Adẹ̀kú kó lè da. Mo kí gbogbo family kí ìwé ṣe dùn lápapọ̀.
Wọ́n gbọ́.
Ojú òde tiwa.
Àmì láṣẹ ìlú.
Mo dẹ̀ kí Bébà, mo dẹ̀ kí Alhaji Nọ́mbẹ̀, mo kí Ayé Bọ̀bọ̀, mo kí everybody.
Yes sir.
Àní ṣàṣetì.
Àmì o.
Lórí ọ̀rọ̀ ìyá Mohbad, lẹ́rí ìyá Mohbad, ọ̀rọ̀ ẹ̀ dàbí ajá tó ń sínwín ni òun lọ̀rọ̀ ẹ̀. Ẹni tó bá wo ọ̀rọ̀ ẹ̀ kọjú ọmọ kan lọ, òun ló ń ṣe ìyá Mohbad. Nǹkan tó ń ṣe nìyẹn, because ó mọ̀ wípé àdúrà bó ṣe wà yẹn, àdúrà ò ìrítẹ̀mí rí àdúrà, àdúrà ò lápọn. Tẹ́ bá wo àdúrà, àdúrà ò lápọn. Tó bá hold àdúrà dáadáa, ọmọ pàdúrà máa jẹ́wọ́. That is why tó jẹ́ pé King White yẹn tí ò ṣe kúrò lẹ́yìn àdúrà, torí ẹ̀ ni ò ṣe fi àdúrà lẹ̀. Bọ́n ṣe gbé lánàá yẹn, inú ìyá Mohbad ò dùn sí i, because kò mọ nǹkan tó lè ṣẹlẹ̀, kò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Wùmí gan, ibi tó bá wà, ọkàn ò ní balẹ̀, because wọn ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wọn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Àdúrà tí a máa gbà ní pé, because trust ọlọ́pàá Nàìjíríà láti bí bàá síbẹ̀, mi ò trust wọn. Kò sígbà tó ọlọ́pàá Nàìjíríà bó ṣe wà yẹn, wọ́n lè change nǹkan mọ́ wa lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe wà yẹn. So mi ò ní trust nínú wọn bó ṣe wà yẹn, mi ò ní trust nínú wọn. Then nǹkan tẹ́mi dẹ̀ tún máa sọ ni pé ẹ try láti bá bàbá Mohbad, ẹ jọ, ẹ try láti bá wọn sọ̀rọ̀, because tó bá jẹ́ kí àwọn tó ń tì wọ́n kọ́ máa tì wọ́n, Ọlọ́run má jẹ́ kó jẹ́ wípé gbogbo àwọn ọmọ wọn pátá tó kù ńlẹ̀ tó jábúrò Mohbad, Ọlọ́run má jẹ́ pé kí gbogbo wọn lọ́wọ́ nínú ikú tó ń ṣẹlẹ̀, kọ́lọ́run má jẹ́ kí gbogbo wọn padà lọ́wọ́ nínú ẹ̀wọ̀n tó máa ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, because ṣẹ́rí ọ̀rọ̀ aláṣọ òṣàṣọ tí wọ́n ní wọ́n jù sínú ìbùkún ju aṣọ síbẹ̀, àbí ta ló mọ̀ pé ìbùkún ju nǹkan síbẹ̀ náà? Wọ́n náà béèrè lọ́wọ́ bàbá ńgbà tí àṣírí padà tú, bàbá deny. Ìgbà tẹ́ pé bàbá padà jẹ́wọ́ sẹ́yìn ṣé kí náà. Ìgbà tó yẹ kó máa sọ, wọ́n ní bàbá ń parọ́. Ẹ̀yẹ kúkú rí bẹ́ẹ̀ náà. Ńgbà tọ́rọ̀ ti wá rí bẹ́ẹ̀ ń sìn, ǹjẹ́ bàbá padà tọrọ dáríjì lọ́wọ́ àwọn tí wọ́n ti ṣépè fún tọ́dẹ̀ ń jà fọmọ wọn? Ṣé wọ́n ti padà tọrọ dáríjì lọ́wọ́ wọn pé kó má bínú? Ṣé wọ́n padà ṣètò ńgbà tó ṣètò tó ń ṣépè fún Tẹ́ni Ológo? Because tẹ́ ẹ bá gbọ́ àwọn ìpè rẹ̀ǹbẹ̀rẹ̀ǹbẹ̀ ńgbà tí mo gbọ́, ẹ wò ní tí ẹ̀ lè gbọ́ tán ni mo kọ̀ tẹ̀ ni. Tẹ́ni yẹn dẹ̀ ń jẹ́ Tẹ́ni yẹn kan tó ṣètò kan nírọ̀lẹ́ yìí, so ó dẹ̀ ń jẹ́ kó máa yé mi pé nǹkan kan lọ́wọ́ tó fẹ́ rí lé ó ní pọ̀tò òun ò ní sọ́nsìn. Ó lóun fẹ́ jẹ́ kí bàbá Mohbad pé wọ́n fẹ́ ṣètò kó Ọlọ́run fẹ́ ṣètò kan, báwọn fẹ́ sọ̀rọ̀ kan tó ti yẹn, so kó o máa jẹ́ kó ṣètò yẹn náà, kó o gbọ́ nǹkan tó fẹ́ sọ, because tó o bá sọ ọ́ sí, ẹ̀rú máa bà wọ́n, wọn ò tún ní sọ. So ó dẹ̀ ń jẹ́ kó máa yẹ wọn pé òun sì máa padà jáde fún wọn, kó o máa drag wọn gan. Èmi bá bẹ̀ yín ká bẹ bàbá Mohbad, tó bá máa pè é ní kó pè é, kó bẹ̀ ẹ́ lórí èpè, because èèyàn lọ́ọ̀ ni wọ́n, kó bẹ̀ ẹ́ kó má bínú, because ara abiyamọ ló ta wọ́n ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Kó bẹ̀ wọ́n kí gbogbo ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀. So kó dẹ̀ má cover anybody mọ́, kó free. Nǹkan tó bá wù wọ́n ni kó ṣe, kó má jẹ́ kí àwọn èèyàn kó máa tì wọ́n, because títì tó ń tì wọ́n yẹn, ó ń ti jẹ́ kó máa ṣe mistake, àwọn nǹkan tí ò yẹ kó máa ṣe, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ from beginning lọ sí parí ni gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí takora wọn lọ́tùn lọ́sì. Wọn kìíní máa padà affect wọn, ó dẹ̀ máa padà affect àwọn ọmọ tó ń defend, because tọ́rọ̀ bá délẹ̀ tán, ok, yìí tọ́lá ìbùkún jẹ́ aṣọ síbẹ̀ ń sìn, ta ló mọ̀ pé bóyá bọ́ksà kọ̀ọ̀kan tó fi wẹ̀ Ta ló mọ̀ pé bóyá tòótọ́ ni ìkọ̀kọ̀ yẹn lójú síbẹ̀? Ta ló fún un ní kọ̀ọ̀kan? Ta ló fún un ní bọ́ksà? Ṣóun wà ń bẹ̀ ńgbà tó wẹ̀ ni? Ṣóun wà ń bẹ̀ ńgbà tó fárí fún ni? Ṣóun wà ń bẹ̀ ńgbà tó bọ́ bọ́ksà ń díẹ̀ ni? Ta ló fún un? Gbogbo nǹkan yẹn náà sì máa ṣiṣẹ́ lé lórí. Kò sí ni kọ́wọ́ òun náà máa wà ń bẹ̀. So it's better kọ́ mọ bó ṣe máa ṣe, kọ́ wà very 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 careful lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣeun. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ tí Jagun sọ yẹn.
Ah, Alhaji.
Hello.
Hello.
Hello ma, ẹ káàbọ̀ sórí ìtumọ̀.
Ó ga ọ, a ti try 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 látàánú náà, a try Try Mo kí gbogbo ilé o.
Ẹ má bínú ma. Àti dúpẹ́ pé ẹ ti wọlé báyìí ma.
Yes ma.
Mo kí gbogbo ilé o, mo kí apó òǹgbẹ o, àjí Ọlọ́run jẹ́ kẹ́mi ó ṣíkà o.
Àwa nìyẹn. Àmín.
DJ Babjé.
Màmá.
Mo kẹ́yìn náà o. Ẹ kú òǹgbẹ o.
Yes ma. Àwa nìyẹn ma.
Ẹ bá ń kí ayé gbangba, ayé mighty àti TJ of Ghana. Ẹ bá ń kí everybody, mo dẹ̀ kí gbogbo ilé o.
Wọ́n gbọ́ yín. Wọ́n gbọ́ wọn.
Ọ̀rọ̀ ìyá Mohbad kò yẹ kó jọ wá lójú because kò fìgbà kan nífẹ̀ẹ́ Mohbad náà anyway. Mohbad ló lọ wọ́ wá, kò sínú láìfù Mohbad láti lè wá, kò nífẹ̀ẹ́ owó Mohbad ló wà after. Ó dẹ̀ fẹ́ràn àdúrà pé ó gbàdúrà lọ tẹ́lẹ̀ tó fi Mohbad àti Blessing lẹ̀ fún bàbá wọn. Later ló tún lọ dá àdúrà padà fún bàbá wọn.
Àdúrà. Ok.
Ẹ̀hẹ́n. So ó sì nítorí ojú òun làbí gbẹ̀yìn ẹ̀. So ó ì ní ọkàn, ó ní àtì fún àdúrà ju Mohbad lọ. Mohbad dẹ̀ ti kọrin tó fi ṣe é 10 years àná sí mọ́mí, so ó ti fìyẹn ṣe ẹ, Mohbad fìyẹn ṣe, so kò foríjì torí ẹ ọmọ tó dẹ̀ foríjì òun ló ń ṣe fún ẹ, ló ń ṣe ojú méjèèjì fún ẹ, tó pa bàbá sẹ́gbẹ̀ẹ́, tó yẹ pé tó bá fún ìwọ ìyá ní 100, ó lè fún bàbá ní 20. So ohun tó ń ṣe nìyẹn o, kò fẹ́ràn, torí ẹ̀ náà ni ò ṣe fẹ́ justice fún Mohbad. Ó máa nífẹ̀ẹ́ àdúrà ni, ẹ̀mí ẹ̀ làdúrà, torí àwọn pé tàdúrà bá sọ̀rọ̀, wàhálà àṣẹlẹ̀, wàhálà àṣẹlẹ̀. Ohun tó ń ṣe nìyẹn, tó ń ṣe nìyẹn.
Wà ga báyìí.
Ṣèbí wọ́n lọ fún, wọ́n sọ pé Yomi Fabiyi sọ pé wọ́n ti kọ lẹ́tà, ọlọ́pàá tí ó náà yẹ kó máa report ní police station, wọn ò wá, ló fi jẹ́ pé wọ́n fi wọ́n lẹ̀ pé ok, ṣe wọ́n máa lọ sí kóòtù. Wọ́n ṣe lọ kóòtù dẹ̀ ni wọ́n ti arrest wọn, wọ́n ṣe bundle wọn nìyẹn. Ohun tó ló ṣẹlẹ̀ nìyẹn, ohun tí Yomi Fabiyi sọ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan.
Anyway, máa bá ń bẹ́tù lọ. All right o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣé gan mọ́mì, ó dàárọ̀.
Ẹ take care. Dàárọ̀.
Tó DJ Babjé.
Alhaji.
Ẹ round up ọ̀rọ̀ yẹn ká máa lọ́lé.
Mi ní nǹkan kan láti sọ mọ́, gbogbo àwọn èèyàn ló ti sọ̀rọ̀ yìí, tó jẹ́ wípé bó bá wù ìyá àdúrà kó káràmásìkì àdúrà, bó bá wù ìyá èpè kó káràmásìkì èpè. Ní tèmi kàn máa sọ ojú wípé kó jáde, kó dẹ̀ sọ fún àdúrà pé kó sọ̀rọ̀ kí wọ́n lè tètè fi í lẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ ibi tó máa gbé lóde yẹn.
Tó a jẹ́ pé wọ́n ní nǹkan tó bá níbẹ̀rẹ̀ ó ti ní ìparí.
Ó fẹ́ ní ìparí.
Ó dẹ̀ lásìkò tí ó lò pẹ́. Ẹ fi dágbére fáwọn èèyàn ká máa lọlé.
Ǹjẹ́ Gbogbo àwọn etí tó gbọ́ wa, gbogbo ojú tó máa wò wá, lágbára Ọlọ́run, ìkọ̀kan ò ní ṣe kankan nù wá.
ọ̀la lápàdé lágbára Ọlọ́run. Àmín. Àmín.
Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàárọ̀.
Tó ẹ̀yin aráalé, àdúpẹ́ lọ́wọ́ yín. Olóko TJ of Ghana tí àjọ mẹ́tò wà fún yín, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV.
Láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.